Audio Jungle. Audio Jungle.
Kí wàá la fẹ́ rí lára sàká? Àkọ́kọ́ ń ta fẹ́ rí bẹ̀ ni wípé Ọlọ́run fẹ́ kí àwùjọ ọmọnìyàn kó safe. Ìtí ń jẹ́ fọkànbalẹ̀ kó wà láwùjọ wa, àlàáfíà kó jọba láwùjọ wa. Ọlọ́run ò fẹ́ kẹ́nìkan kó nípanjú. A lè jẹ́ dédé, àmọ́ kọ́sà wà lọ́dẹ àkọ́ báyìí.
Allah.
Ló jẹ́ pé àkọ́kọ́ ẹ̀ ní tẹ́kúríà, àwọn tó kù díẹ̀ káàtó fún ẹgbẹ́ wọn, ẹ má wò wọ́n ràn, ẹ ṣàánú wọn, ẹ bá mi yà sí wọn, ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, amúrú ìlàyíyà ni pé àṣẹ ni látọ̀dọ̀ mi fẹ́ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ni, kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì ni. Ẹlẹ́ẹ̀kẹta wa ni pé síwọ́n ní kólówó máa wéṣì owó ẹ̀ ni, àbó ni tó fẹ́ bẹ́nẹ́fìtì bẹ́ẹ̀.
Allah.
Tó ní tó lórí bẹ́ẹ̀. Tẹ́kíwé àyàn yìí pé àwọn tí ò ní tó wà yín, ẹ bá mi yà sí wọn, ẹ̀yin tí mo gbé fún tọ́pọ̀ ẹ pín. Lọ́jọ́ gbé wá ní ọ̀wá fúnra ara Ọlọ́run ló ti pín fún rẹ̀. Pé tẹ́ ẹ bá ti gbà iye ọ̀nà tẹ́ ẹ pè sí ọ̀nà mẹ́jọ ni.
إنما الصدقات للفقراء.
Ọjọ́ mi yóò máa da sàká pè ní sàrà. Àfa àkásọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé iye ọ̀nà tọ́lá ti sọ̀rọ̀ sàká náà Kùránì 30 ni, àwọn kan ní 30 something, ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìjọ mi kò ní gbé wá ní sàká, kò sì ní gbé wá ní sàdákà. Ìfáàkì ló ló ń bẹ. Kaná ni ó ló ń bẹ. Ọlọ́run wa ní tẹ́kíwé àyàn làkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi empower àwọn èèyàn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ mú pọ́njú kò nu ayé wọn, ẹ ṣàánú wọn, ẹ bá mi yà sí wọn, ẹ bá mi kíta fún wọn. Má jẹ́ aládàáni kan jẹ nínú ẹbí, má jẹ́ aládàáni kan jẹ nínú ìlú, má jẹ́ aládàáni kan jẹ láàrin ẹ̀sìn. Àdìdọ́gba Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ ní ìní.
إنما الصدقات للفقراء.
Ẹ bá empower wọn o. Tó bá já sí pé bí Ọlọ́run ṣe gbé kalẹ̀ láṣẹ ni. Ètò Ọlọ́run kó lówó máa wà, olùsí ọwá. Àmọ́ olùsí ọba tán kìbá kan kú aláìní. Ìyàtọ̀ ń bẹ nínú olùsí
Aláìní tó.
àti miskin, aláìní tó. Tálíkà tí ò tálíkà tálákùúta lolùsí yẹn yẹn. Tó a tó bó ṣe ní ká sẹ́wù là ń ṣe ni nǹkan yàtọ̀. Ọlọ́run ní pé nígbà máa ń kẹ́ empower yìí, ọ̀nà báwo lẹ́sẹ̀ empower àwọn mélòó mo ní kẹ́ fún.
للفقراء.
Nínú fùkàrà, àwọn tó kọjọ Ọlọ́run lógún nìyẹn, kò fẹ́ ká tòṣì. Lil fukara, fún àwọn àwo ni àwọn tí wọ́n rọ́ náà, ẹlòmíín wọ́n náà kò rí. Bí ó ṣe yí sí fún ọ̀tọ̀ òrùpáyé yí sí wọn, kò yí sí ẹlòmíín bẹ́ẹ̀ o. Tó bá dé lókè, tó bá bùn ẹlòmíín ní 1,000, yóò ṣàdúrà ṣàdúrà ni.
Allah.
1,000 bó ṣe kéré ohun tí wọ́n gẹ̀ kí ni 1,000 wá jẹ́, àdúrà ni ó kì mọ́lẹ̀ yóò ṣe, kò sọ́nà tó lè gbà yìí.
للفقراء.
Olúwa yóò tún wá lànà kárí ilẹ̀. Lil fuqara, fáwọn tálákà, Ọlọ́run ẹ bá mi yà sí wọn, ẹni àkọ́kọ́ nìyẹn.
والمساكين.
Tálákà lẹni tó ní tí ò ní rárá, kò lọ́nà rárá. Ó wá kọ àmàsàkín, ó ní kò ní tó. Ní tó ní ò tó. Ó rí pé wọ́n ń fà láàrin pé èló ni ó yẹ ká fòṣìṣẹ́. Bí wọ́n ṣe fà á fà fà tó náà sọ́ká wọn ni.
Allah.
Káwọ́ ní ìsinmi pé òkè lójúmọ́ o, ó ní fámìlì, ọlọ́mọ, ọlọ́yàwó, ó ní gbogbo rẹ̀ pé ọ̀dà má lè ìwọ náà má lè jẹ ara rẹ̀, má jẹ́ ká lùrọ̀ fẹ́ ṣe dédé agbágbára rẹ̀ bá ṣe máa ná 5,000 lójúmọ́. 5,000 every day. Fọjọ́ 10, ìjà sí pé bàbá ní 5,000 kọ́ máa má lè jẹ lójúmọ́, 150,000 ó kéré jù, ó tọ́ gbọdọ̀ wà lóṣù.
Allah.
Ó kéré jù. Sí 5,000 wá sọ 5 yẹn lójúmọ́. 5,000 naira.
Tó survive yẹn.
Kò survive ẹ̀. والمساكين.
Àwọn tálákà àtàwọn tó ní tí ò ní tó.
والعاملين عليها.
Ámì ní àléyá, wọ́n fi wọ́n sínú ẹ̀. Bàbá ìmáàmù nísìn àtàwọn tọ́já gbà wọlé tí wọ́n ń ṣètò.
عاملين عليها.
Àwọn board of trustee, àwọn tí a kó ètò sàkádé lọ́wọ́ nílẹ̀ bí wọ́n ti lajú àwọn ilẹ̀ lágbáwá, ọdídí ọ́fíìsì kan ní tíjọba mójútó gidigidi ni o, tí wọ́n á sì gba àwọn èèyàn síbẹ̀, ìjọba náà tún pọ́ǹpù owó síbẹ̀. Owó sàká bí àwọn tó jẹ́ dọ́là bí Oman ní, Ọ̀dọ́nù ní, Qatar ní, Saudi ní, Abu Dhabi ní, gbogbo àwọn ilẹ̀ lágbáwá táwọn gbàgbọ́ yé wọn. Owó sàká tí wọ́n ń gbà tíjọba ń fún wọn, táwọn olówó dá sọ́dọ̀ wọn, tí a bá pín fẹ́lòmíì, ọ̀dà gbogbo ọ̀nà rẹ̀.
La ilaha illallah.
Wọ́n á fún ẹlòmíì ní sàká $1 million lọ́dún nínú owó tí wọ́n gbà tó wà nílẹ̀ ibi òkè ẹ̀fẹ́lẹ̀ ní $1 million kọ́tán. Nítorí náà ẹ̀kọ́ sàká náà nù sórí sàká tó ra envelope jọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tó ń pè ní 20,000, 5,000, 10,000, 50,000. Àṣọ ẹni tí ò ní pípọ̀ o, òun eku ni wọ́n tẹ́. Àmọ́ wọ́n tọ́ lọ ń kẹ́ ọwọ́ àlọ́ fẹ́ fún 1,000 yẹn ní sàká, ọwọ́ àbá sàká jẹ́ gbé ní ẹ̀mẹ́wàá tí ó sọ oríire bọ́ bá dẹ̀ bí kò tún múra míì.
والعاملين عليها.
Ábìlí náà rí alẹ́ kẹ̀kẹ́ta, Ọlọ́run láwọn tí wọ́n ti ṣe sàká ìtọ́jú ọ́fíìsì rí pé owó ti le jù.
Ó làwọn.
Bí máa ń gba mílíọ̀n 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 tá Ọlọ́run tí bá fà ètò wọn náà lẹ́ẹ̀bẹ́ wọn ò ní fẹ́ nìkan.
عاملين عليها.
Ábìlí náà lé àwọn tí ń gba sàká náà lẹ́tọ̀ọ́ sí sàká.
والمؤلفة قلوبهم.
Ọlọ́run ní àwọn kan bẹ̀wé sẹlẹ́sì yìí nínú dáadáa Ìsìlámù nìyẹn tọ́fẹ́ láwùjọ ọmọnìyàn kí fọkànbalẹ̀ ọ wà bẹ́ẹ̀ kí pc oréèlì ẹni tí èsì ẹlẹ́sìn yín ẹ fẹ́ fi fà á wá sínú ẹ̀sìn yín, Ọlọ́run ní ẹ fún tó bá lówó kí ni bá àti máa ṣe lọ́dọọdún nù á tí yìí máa dà. Òsì òní pọ̀ nù àwọn olùsì òní pọ̀ nù yọ yìí yọ̀ọ̀dà kí sáré jẹ́ Ọ̀yọ̀ ọkọ̀. Ọlọ́run ní ẹ bá fowó yan ẹ fi fà á wá sínú ẹ̀sìn.
وفي الرقاب.
Ọlọ́run ní rukọ́p àwọn ẹrú tó wà lóko ẹrú ó ti díwù kò aró tó fẹ́ fi rárá, Ọlọ́run ní sàkáhùn lọ́bá mi fi ra wálé.
والغارمين.
Ọlọ́run láwọn tí wọ́n jẹ gbèsè àdìgàrí míì, Ọlọ́run má jẹ́ jẹ gbèsè, Ọlọ́run ṣàánú wa.
آمين.
Gbèsè ṣe kárí ìgbèkùn burúkú ni. Lọ́ọ̀bí àbá lówó débì kan ó jẹ gbèsè náà ni. Gbèsè ju gbèsè lọ ni o. Báńkì kan wẹ́ni ó kò fún bí wọn kò fún yẹn kò pé àwọn náà.
Ọ̀rọ̀ nílò.
Lọ́lọ́ kò fi ṣe bísẹ̀tì kókó wá. Àmọ́ àwọn kan bẹ tó jẹ́ pé mẹ̀kúnnù ni wọ́n, bọ́ bá jẹ gbèsè tó ní kó wo fi sáyé nígbà tí bùkátà bá wọ̀ ọ́, owó tó tán á tún jẹ míì. Ọlọ́run ló àǹtẹ̀ bá tí wọ́n jẹ gbèsè bẹ́ẹ̀ tí wọ́n rọ́nà lọ, gbèsè yẹn ti dókun, ó sọ wọn lọ́wọ́, ó sọ wọn lẹ́sẹ̀. Ọlọ́run ẹ bá fi sàkásà nu èpè ló lọ jẹ gan tó ń tó tí pípì rẹ̀ ń ráìsì ní ojoojúmọ́ báyìí. Ó pọ̀ sà èló iye báyìí ni ok tó o bá sàyìn ìta sọ olówó mi tó o máa fi sọ òyìn ní òkè gbèsè tó jẹ ní lọ́fílẹ̀ ìbẹ̀rẹ̀ kankan. Ọlọ́run ẹ bá
والغارمين وفي سبيل الله.
Fíṣẹ̀bílì láì àwọn bàbá wa ti ṣe bí lónìí.
في سبيل الله.
Fíṣẹ̀bílì láì ọmọ akẹ́kọ̀ọ́ wọbẹ̀.
Nínú gbogbo wa.
Fíṣẹ̀bílì láì ọmọ akẹ́kọ̀ọ́ wọbẹ̀. Ọmọ tó ń kẹ́kọ̀ọ́ tó brilliant kọ̀ lọ́nà àbáyọ. Ẹ̀ràn lọ́wọ́ ẹ̀fún kọ́lásì àkáwọ̀ ẹ̀fìnà lọ́wọ́. Fíṣẹ̀bílì láì àwọn tó ń kọ́ mọ́sáàsì tó ń kọ́ skul. Ẹ̀ràn lọ́wọ́ fíṣẹ̀bílì láì wọ́n tún ti ṣe bí lónìí gbogbo àwọn imam tí wọ́n rí pé wọ́n ní àìlera. Ẹlòmí èsè tán kú owó ní orí.
Allah. Allah.
Owó ní orí tí ìtọ́jú ààrẹ. Ẹ̀ràn lọ́wọ́.
وابن السبيل.
Bùnú sẹ́bìn àwọn ọmọ ojú ọ̀nà ẹni tí rìnrìn àjò Inú ẹ̀ lọ́mọ akẹ́kọ̀ọ́ ṣeun, ọmọ akẹ́kọ̀ọ́ nù búrú sẹ́bí Ọlọ́run ẹ bá fowó yàrá lọ́wọ́.
فريضة من الله والله عليم حكيم.
Fàrí dọ́tà
من الله.
Ebi mo fẹ́ lónìí o, ọ̀dà láyìn rẹ o. Fàrí dọ́tà
من الله.
Ọ̀rọ̀ yẹn ní compulsory ni.
من الله.
Látọ̀dọ̀ Ọlọ́run ni àṣẹ ni bí ìdájọ́ tó wà fún ẹ tó o bá fi múlẹ̀ tó jẹ ìyà tó kì í tó wọná. Tó mú ọ tó di kèfèrí tí ò sí má nínú ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni sàká sàkéèsè yí pé ebi wọn bára yẹ rẹ yìí. Fàrí dọ́tẹ́nì.
من الله.
Ọlọ́run lọ́rọ̀ yẹn ni o. Ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba tó jẹ́ tó lọ pé lọ́rọ̀ yẹn ń lọ́sọ̀ọ́ di amúrú. Ọ̀rọ̀ yẹn ń lọ́wọ́ sọ ọ́ dàṣẹ. Láyà mi ṣẹ̀ṣẹ̀ wá wáyé pé
خذ من أموالهم صدقة.
Àṣẹ ni o, amúrù ni, kọ̀dẹ̀ sí ti ń jẹ́ amúrù fọ́ọ̀sì ni. Lọ́jọ́sẹ̀ náà bá kí ọ fọ́ọ̀sì àwọn èèyàn gba sàká nígbà náà wò ní yọ kí àṣẹ Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ ní yọ tẹ̀sí lówó lọ́wọ́ bá a bá lóló bá a bá rólówó tó lówó lọ́wọ́ tó lówó ní ọ̀sàká ẹ fọ́ọ̀sì ẹ̀ fún àfihàn bí ẹ ti lò sẹ̀ríà. Torí bẹ́ẹ̀ ṣe fọ́ọ̀sì ẹ̀ tó ń kárí tí ń kàkún nira àwọn ẹ̀ ràn lọ́wọ́ ni.
خذ من أموالهم صدقة.
Ọlọ́run ní ẹgbà lọ́wọ́ àwọn olówó yẹn, ẹgbà owó lọ́wọ́ wọn kó máa jẹ́ kí ni.
تطهرهم وتزكيهم بها.
Kọjá sàrà kọjá sàká ọ́nítútọ̀ yìí kọ́fọ̀ wọn mọ́ níbi kí ni àwùrán àìsàn ahun tó wà nù gbáya rẹ̀ ahun mọ̀ dẹ́rù olówó tọ́ba láhùn ẹ̀rọ mọ̀ wá bàbí wà tó wọ́ tán ilé ìtúnwó odidi àdìsí lọ́wọ́ fún àdìsí yìí sallallahu alaihi wasallam ilé ìta owó nígbà ìtọ́nípọ̀ wá náà ń lówó fi wá tán ànábì ní kọ́ ọ̀nà bẹ́ẹ̀ kọ́ tán owó rẹ o bámi kàdísì yẹn.
قال النبي صلى Okay.
Imam Imam àdìsọ yìí ni ó rí ní.
ما نقصت صدقة من مال.
Ọlọ́run ní òdì ànábì ní òdì nǹkan kan kù nínú owó yẹn, ẹ̀yin olówó tó ẹ bá ní kẹ́ ẹ náwó kò dín nǹkan kan kù nínú owó yín o.
رواه الإمام مسلم.
Ìmáàmù Muslim lọ́wọ́ àgbà wa kẹ́ ẹ náwó yẹn kò dín nǹkan kan kù nínú owó yín. Ọlọ́run ní ó fọ̀ yín mọ́ níbi àìsàn ahun. Yóò wá fọ owó yẹn gangan fúnra ara rẹ̀ yóò fọ̀ mọ́.
وصل عليهم.
Ọlọ́run ní tó wà nábì tó bá ti wá gbowó lọ́wọ́ wọn sọ́lé àdé ìbá ṣàdúrà fún wọn.
إن صلاتك سكن لهم.
Ọlọ́run ní àdúrà tó bá ṣe wúlé ọ̀fọ̀ kan wọn balẹ̀. Èèyàn wà nù èsì yọmọ làágùn.
الله.
Owó ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tó bá fàdúrà sí gbogbo olówó tí máa ń yọ sàká, gbogbo olówó tí máa ń ṣe sàárà, Ọlọ́run wà fi lọ́kàn balẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Amúrù ni látọ̀dọ̀ Ọlọ́run. Sàká yìí ọ̀nì sàárà àti ṣe ọwá yàtọ̀ fún sàká. Àyà mi wá wá fún sàárà pé ẹ yọ sàká o, ẹ máa ṣe sàárà ẹ̀ẹ̀kan lọ́dún ní sàká, àmọ́ sàárà ò ní gbà. Sàárà ò ní gbà o. Wá lọ Suratul Baqara again 234, ọlọ́ni yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́ni yá ayyuhal ladina amanu la tubtilu
صدقاتكم
bil manni
والأذى.
Ibi tí a gbọ́dọ̀ ti wà very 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 careful nu, ó lè ṣe sàárà pọ̀ mọ́ ní ládàá kankan lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n sì máa wọ pé onísàárà ni òun náà máa wúra pé yìí sì ṣe sàárà pípọ̀, kò yẹ kí n tó dúró àgbákò báyìí, ọ̀rọ̀ àgbákò nítorí méjì tọ́lọ́ fi kún ìjọba ti wà mẹ́ sàárà yóò ní gbà.
يا أيها الذين آمنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى.
Ọlọ́run tẹ́ bá yọ sàárà, tẹ́ bá ṣe sàárà, kódà bí sàkánà lọ bá yọ ni Ọlọ́run ní má ba sàárà rẹ̀ jẹ́.
بالمن والأذى. والأذى.
Ìrègùn.
Gbogbo sàrà tó bá yọ tírègùn bá ti wà ń bẹ̀ ò ní ládà kẹ̀kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì fún yàrá sọ ní ìṣe àmàgbà tó fún.
والأذى.
Bọ́ bá wà pọ́blíkì tí bá ti yé ní aṣọ yìí sì yé o. Kí wọ́n lè mọ̀ olùkó fìtì rẹ̀. Àwọn náà máa ní ẹ̀sìn sá. Wọ́n rí kí n tó kó fún ọ náà ní òní ládà kẹ̀kan má lọ́dọ̀ Ọlọ́run.
كالذي ينفق ماله رئاء الناس.
Irú ẹ̀ ni sẹ́nitọ̀ wa ń ṣe tí wọ́n wílẹ̀ kan wípé ẹ bá náwó tọ́ ọ̀tún tó ṣe ọ̀fẹ́ lákẹ́ bá ná ti gbangba náà méjèèjì náà lọ wà. Àmọ́ sọ̀rọ̀ ìtọ́ máa tọ́jú sọ́dọ̀ Ọlọ́run ọba òun ní ọjọ́ pọ̀ jù.
Allah.
Èyí tí wọ́n máa héjẹ láyé lọ. Èyí tí wọ́n héjẹ láyé ń bá owó bá pọ̀ jù níbi iṣẹ́ tí wọ́n héjẹ dájú olè má bá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Àmọ́ ìtẹ́nìkan ọmọ láàrin wa tọba tọ́jú ọlọ́wà tọba dọjọ́ kan pọ́njú. Ọlọ́run ni ó sì wá ní dáadáa nílẹ̀ lọ́dọ̀ mi. Èmi yéé sì sọba bù. Ẹrù ń bẹ́ ń bí tó kó kalẹ̀ àfi kébì ọ yà sí i. Ọlá ní mánì wà áṣà.
بالمن والأذى.
Ìrègùn ẹ má fi ìrègùn ba sàrà yín jẹ́.
والأذى.
Ẹ má fi ìnira ba sàrà yín jẹ́. Ẹ má torí pé Ọlọ́run gbọ́ àwọn kan sábẹ́ yín wò ní. Ìwọ lọ wá ń fún wọn kọ́ ọmọ wa kò nira ba torí pọ̀ ń hẹ́pù ẹ̀. Ọlọ́run ní má ṣe bẹ́ẹ̀ yọ ba sàrà rẹ jọ́dọ̀ dèmi Ọlọ́run.
كالذي ينفق ماله رئاء الناس.
Mo ti kó mẹ́ẹ̀hún ẹlẹ́ẹ̀kejì tí sàrà fi da tẹ́jà fi gbọ́dọ̀ yọ bákọ́rà náà yàn lọ àyà 280. Ó ní wátàsà dákun ẹrú làkún ẹ̀.
وتصدقوا كنتم تعلمون.
Tasaddaqu khairun lakum in kuntum ta'lamun.
وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة وأن تصدقوا خير لكم إن كنتم تعلمون.
Kuntum. Ọlá ní ẹ ṣe sàrà o,
وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة وأن تصدقوا خير لكم إن كنتم تعلمون.
ẹ ṣe sàrà. Ibi mo fẹ́ lónìí. Ọlọ́run ní kí ẹ ṣe sàrà nínú owó yín ni, kẹ́ ẹ yọ sàká nínú owó yín tèmi Ọlọ́run ọba tí mo gbé fún yín ni.
خير لكم
Nítorí owó tí mo gbé fún yín, agbára yín kọ́ o. Ẹni tó gbọ́ jù láyé ni kó máa rò pé òun gbọ́n lòun fi lówó. Tí a bá ní eléré àgọ̀, ẹni tó rò pọ́ gbọ́n òun lọ́sọ̀ òun dolówó, àwọn kan gbàjọ lọ. Wọ́n ṣe é ṣe kọ̀ bọ́ sí náà ni. Wọ́n ṣe é kọ̀ bọ́ sí ni. Ó ní ọba ti wá ní bẹ́ẹ̀.
وأن تصدقوا
Ṣe sàrà kẹ́ẹ̀ṣe sàrà òun ní fi lóore fún yín.
إن كنتم تعلمون.
Torí àkókò ọwọ́ àkú kílẹ̀ ní tí náwó fẹ́ benefit ní owó ẹ̀. So problem olówó tẹ́ ẹ bá ní wá náwó, ìròrí ẹ̀ náà ni pé tí wọ́n fẹ́ waste owó ìkọ yìí. Torí sàkásàkátà ń pariwo bá ṣe ní ọ̀pọ̀ òun. Tó bá di tí ó bá wọnú ẹni tọ́nà ń kẹ́ tààrà. Ìwọ ló ń wò wípé mélòó náà ni owó tí wọ́n ní ayọ̀ 2.5% náà wọ́n ní ayọ̀ ìlera ni. Tó bá wọ ọ̀dọ̀ ẹni tí ò lówó rárá, ó lè má jowó. Àwọn tọ́lọ̀ ń bá kẹ́ gan, tó bá wọnú ẹ̀ tó bá sí, ó ti di bílíọ̀. Ó ti di bílíọ̀ lọ́dọ̀ rẹ̀. Yóò wá wò pé àdúrú bílíọ̀ yìí. Ìrìn lẹ̀. Kì í fi ń kọ́lé. Ìfẹ́sì ẹ̀sẹ̀ rí nǹkan kan ṣètánì ọmọ bá dámọ̀ràn ni. Arú eléyìí náà níwàá kókò nínú owó yìí. Báwo ni ṣe á ṣe ṣe rà mí báyìí? Kí ni ọfẹ́ bẹ́nẹ́fìtì? Àti wọn náà ló lò ó. Bá ń lọ bí àdìsí ànábì.
صلى الله عليه وسلم.
Àti wọn ló lò ó. Ẹ̀yin olówó tọ́lọ̀ ní ẹ̀yọ sàká. Ẹ̀yin náà lẹ́ lò ó. Wọ́n náà ní Muhammad sallallahu alaihi wasallam.
قال النبي صلى الله عليه وسلم قال أبو ذر الغفاري انتهيت إليه وهو في ظل الكعبة
Àdìsí yìí ni àgọ̀dà náà Muhammad ló ti wá. Abusadu Gifari ló gba àdìsí náà wá. Ọlọ́run wà pẹ̀lú àná Muhammad sallallahu alaihi wasallam lẹ́gbẹ̀ẹ́ nìkan níbi Kaaba tá ànábì jókòó síbẹ̀.
يقول هم الأكثرون ورب الكعبة
Ànábì wa sọ báyìí pé ó ní wọ́n mọ̀lẹ́ Azarun sọ́dọ̀ àti wọ́n kó ọjà àwọn lọ́rọ̀ yìí. Azarun Àwọn tí wọ́n ní dúkìá tó pọ̀ yìí, àdàzàrún, àwọn tí wọ́n nílé tó pọ̀ yìí, àwọn tí wọ́n ní nǹkan tó pọ̀ yìí, bí wọ́n ṣe ní rẹ́rẹ́rẹ́rẹ́, ọkọlé rẹ́rẹ́rẹ́, olówó rẹ́rẹ́rẹ́, onígbòdù rẹ́rẹ́rẹ́, oní private jet, kò sí tí ò ní. Ànábì sọ ráwọn èèyàn wọn wà rọ́bùlì káàbà.
ورب الكعبة.
Rọ́bùlì káàbà, ó ní mo fi ọba tó ní létí àti kì í mo fi búra.
هم الأكثرون.
Ànábì ni mo búra pẹ̀lú Ọlọ́run àti lẹ́yìn, ó lẹ́ni òfò ní wọn. Ọmọdé àṣàrún, ó lẹ́ni òfò ní gbogbo wọn, Ànábì ní wí.
قلت من هم بأبي أنت وأمي يا رسول الله.
Ó ní òjíṣẹ́ Ọlọ́run, ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
من هم
Ọ̀rọ̀ tó sọ lónìí ó lé pọ̀ mọ́ ní àwọn àwo ni wọ́n. Àwọn tó sọ yìí.
بأبي أنت وأمي يا رسول الله.
Ó ní mo fi ìyá àgbà tí bàbá mi bí ọ díẹ̀ tètè máa kí má sí inú wọn o.
قال الأكثرون أموالا.
Ó ní àkàrún náà mú àlẹ́ mi. Ó náà jẹ́ kó dúkìá jọ púpọ̀ ohun tí wọ́n kó jọ púpọ̀ ohun lòun ànábì ń sọ ìgbẹ́ ni òfò ní gbogbo wọn.
إلا من قال هكذا.
Nígbà tó bá dé rẹ̀, Abusadu Gẹ̀fà ẹ̀rú wà bà sáà ní níláárí mọ́ láyé ni.
Allah.
Ó wá fẹ́ òkìlà ànábì ọ̀sọ̀ ni ànábì wá sọ yí pé.
إلا من قال هكذا.
Bó ti sọ̀rọ̀ ń tán, ànábì ní ilá máa kọ́lá akasa. Ilá máa kọ́lá akasa.
وهكذا.
Akasa.
وهكذا.
Wàhákàzà.
Sallallahu alaihi wa sallam.
Dá a padà.
قال إلا من قال هكذا.
Ilá máa kọ́lá akasa. Ànábì wájú.
وهكذا.
Ànábì wọ ẹgbẹ́ ọ̀tún.
وهكذا.
Ànábì wọ ẹgbẹ́ òsì. Ànábì wá wẹ̀yìn.
الله.
Sallallahu alaihi wa sallam.
متفق
Ànábì ní àfàwọn tí bá ń na síbi tí mo dájú kọ òun.
Allah.
من قال هكذا.
Ọ̀nà síwájú, ọ̀nà sọ́tún, ọ̀nà sósì, ọ̀nà sẹ́yìn, àwọn nìkan ní òsì náà ní òfò. Àmọ́ kó o ní okó jọ, ọwọ́ rẹ wá dà ẹ́gẹ́ bí kọ̀kọ̀kú, ọwọ́ fún ọwọ́ pọ̀, ọfún ọwọ́ pọ̀ lélẹ̀ báyìí, ànábì rẹ ní òfò ní gbogbo yín.
الله. متفق عليه.
Wọ́n sọ fọ́kùnrin àlẹ́ yìí, àǹfààní onísàká nìyẹn, lọ́jọ́ pọ́nà wọn wá báàkì ọ̀rọ̀ àdìsí yìí, àdìsí ànábì yìí ní Súwátù Mùmínúnà kan pé kọ́ dí.
قد أفلح المؤمنون.
Ọlọ́nà ìmùmí níwọ̀n ẹ̀yà kírun ẹ ti jèrè.
الذين هم في صلاتهم خاشعون.
Sàún. Ìṣó.
والذين هم عن اللغو معرضون.
Ọlọ́run kà lọ ní.
والذين هم للزكاة فاعلون.
Alladhina hum lisakati.
والذين هم للزكاة فاعلون.
Fáìlún. Gbogbo ẹni tí bá yọ sàká pátápátá, Ọlọ́run ẹ ti jèrè. Yíyọ náà nànàbì sọ pé wọ́n ẹni òfò níwọ̀n a máa sọ pé ọ̀nà síbí, ọ̀nà síbí, ọ̀nà síbí, ọ̀nà síbí. Bí àwọn sẹ́ńtọ̀ yìí, àbẹ̀rù, bí àwọn ọlọ́yà, bí gbogbo orú yí bẹ́ẹ̀, bí irú àwọn ẹ̀yà tó gbẹ̀yìn ẹ̀sìn jẹ wọ́n dìwò yìí ni o.
Láì láti jọ yìí.
Láti ẹ̀sìn jẹ wọ́n, bí wọ́n bá lẹ́sìn jẹ yàn, kẹ́sì ó dúpẹ́ fún yín o.
Àmín o, àmín, àmín.
Wàyí sí rédíò.
Tó gbogbo orú àwọn bẹ́ẹ̀ lànà bí ní wo jèrè. Àǹfààní ẹni tó lówó tọyọ sàkánù, àǹfààní ẹni tó lówó tọyọ sàránù. Gbogbo àwọn tí yọ bẹ́ẹ̀, ọlọ́mọdé owó tán, owó tán, ọlọ́mọdé owó tán.
Ọlọ́mọdé owó tán.
Fípa ẹ̀ṣẹ̀ rẹ fún wọn.
Wọ́n fẹ́ pa ẹ̀ṣẹ̀ rẹ fún wa.
Fípa ẹ̀ṣẹ̀ rẹ fún wọn.
Fípa ẹ̀ṣẹ̀ rẹ fún wa.
Fípa ẹ̀ṣẹ̀ rẹ fún wọn.
Fípa ẹ̀ṣẹ̀ rẹ fún wa.
Fíra àlìjánà fún wọn.
Àlìjẹ́nà fún wa.
Gbogbo àwọn náà tá a jẹ́ mẹ̀kúnnù tá a fẹ́ máa ṣe.
Gbogbo àwọn tá a jẹ́ mẹ̀kúnnù tá a fẹ́ máa ṣe.
Ọlọ́mọdé a máa gbà nìkan jẹ́ àánú lè máa fún yàn.
Ọlọ́mọdé a máa gbà nìkan jẹ́ àánú lè máa fún yàn.
Àlùbáríkọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkọlá àwọn ẹni Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàgbé àwọn àfáà.
Gbogbo ẹ̀yin tẹ́ yìí gbàgbé àwọn àfáà.
Látọ̀dọ̀ sẹ́ńtọ̀ Abiru.
Látọ̀dọ̀ sẹ́ńtọ̀ Abiru.
Ìjọ wà ní Ìjẹ̀bú-Òde ní ẹnìkan ò béèrè owó fúnra wọn náà béèrè àkáǹtì pé ẹ má káàtì àwọn àfáà wa. Ní sọ owó ńláńlá síbẹ̀, owó ńláńlá ló sì gbé gbogbo oyè yín bẹ́ẹ̀.
Gbogbo yẹn ní bẹ́ẹ̀.
Ọlọ́run mọ́sà bá wa mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ìyá wa kàfé lọ́lọ́run bá wa mójútó yín.
Ìyá wa kàfé bá mójútó yín.
Píríncẹ́sì Ọlọ́run mójútó gbogbo yín.
Ọlọ́run mójútó gbogbo yín.
Bàbá ìmáàmù Èkó.
Bàbá ìmáàmù Èkó.
Ọlọ́run má dojú tì yín o.
Ọlọ́run má dojú tì yín.
Má wàhálà yín o.
Má wàhálà yín.
Má fìtínà yín o.
Má fìtínà yín.
Má yẹ̀yẹ́ yín o.
Má yẹ̀yẹ́ yín.
Ọlọ́run Nábì wa Muhammad. Kó bá ro yín lágbára. Kó dáàbò rẹ̀ bò yín. Kó bá board of trustee. Látọ̀dọ̀ àlájì wa Mùyísù Bánirẹ́. Ọlọ́run mójútó gbogbo yín.
Ọlọ́run mójútó gbogbo yín.
Bàbá wa Eléko ọ̀fìn Èkó.
Àwọn ọdẹ kọ́ ọ̀fẹ́ Ọlọ́run má yẹ̀yẹ́ wọn láíláí.
Ọlọ́run má yẹ̀yẹ́ wọn láíláí. Ọlọ́run má dààmú wọn.
Ọlọ́run má dààmú wọn.
Ọlọ́run má wàhálà wọn.
Ọlọ́run má wàhálà wọn.
Ọlọ́run má fìtínà wọn.
Ọlọ́run má fìtínà wọn.
Ọlọ́run Nábì wa Muhammad.
علمتنا مجانا ورزقتنا مجانا. اللهم ارزقنا فقار زيادة في عبادة في توبة قبل الموت، وعطى عند الموت، مغفرة بعد الموت. يا وش الله سيرا نجا عيسى يا سفن والإنسان برحمتك يا مرايمين يا الموت ويا سامي يا صول. اللهم اجعل مغفرة بالمؤمنين بدل إلى 120 سنة من غير قصة ومرض وشدة وفقة المرايمين. اللهم أرنا حق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل الباطلا وارزقنا اجتنابه. لا قبل خير ولا عبادة ولا مثل كما يا رب سبقت كلمات العباد المرسلين لهم المنصورون وإلى الدنيا لهم الغالبون. حسبك الله ومن تبعك من المؤمنين. Bàbá wa Imam Kòròdú ni bàbá ní Badagry ni ní Kẹ̀kẹ́ àti gbogbo division bá a mójútó lẹ́pẹ̀ẹ́, bá a mójútó yìí rọ́ìlú wa ọlọ́run mójútó yìí o. Subhana rabbika rabbil izzati amma yasifun. Alhamdulillahi rabbil alamin.